Lára ohun ọ̀ṣọ́ nílẹ̀ Yorùbá ní ìlẹ̀kẹ̀ jẹ́. Oríṣiríṣi ìlẹ̀kẹ̀ la sì nílẹ̀ Yorùbá. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìlẹ̀kẹ̀ iyùn, èyí tó jẹ́ ọ̀kan pàtàkì lára ìlẹ̀kẹ̀ tó sì wọ́pọ̀ lára àwọn ọmọ olówó abáwọn bọ̀rọ̀kìnní láyé àtijọ́. Ìlẹ̀kẹ̀ iyùn tún jẹ́ ọ̀kan gbòógì tí àwọn ìyàwó ọ̀sìngín máa ń lò lákòókò tí wọ́n bá ń ṣe ìgbéyàwó, tá a sì rí ní ọwọ́ àti ọrùn. Àwọn èèyàn míì tó tún máa ń lo ìlẹ̀kẹ̀ iyùn ní àwọn ìjòyè, èyí tó máa ń fi sí ọwọ́ àti ọrùn bákan náà, èyí tó sì dúró bí àmì gẹ́gẹ́ bí oyè tán jẹ. Ìdí rèé táwọn àgbàlagbà fi máa ń pé ọmọ ní iyùn, ọmọ ní idẹ. Lára ìlẹ̀kẹ̀ míì tó tún wá fara pẹ́ iyùn ní ṣẹ̀yìndéyùn àti àtẹ iyùn. Ayé àtijọ́, àwọn tí wọn ò bá ní agbára àti ra iyùn ni wọ́n máa ń lò lákòókò ìgbéyàwó. Ìlẹ̀kẹ̀ míì tó tún wà nílẹ̀ Yorùbá ní ìlẹ̀kẹ̀ ṣẹ̀gí. Àwọn ìyàwó máa ń lò sí ọwọ́ àti ìdí. Ìlẹ̀kẹ̀ ṣẹ̀gí tún jẹ́ ìlẹ̀kẹ̀ tí a lè bá lọ́rùn àwọn olóyè àtọwọ́ fún àmì oyè tí wọ́n jẹ. Ìlẹ̀kẹ̀ míì tó tún fara pẹ́ ṣẹ̀gí òun ni lápàdé, èyí táwọn ìyàwó sì máa ń lò òun náà lákòókò tí wọ́n bá ń ṣe ìgbéyàwó. Ìlẹ̀kẹ̀ lágídígba jẹ́ ìlẹ̀kẹ̀ títóbi dúdú tí àwọn ìyàwó máa ń lò sídìí, nígbà tí wọ́n sì máa ń pe pupa irú ìlẹ̀kẹ̀ lágídígba ní ìbèbè, èyí tó ń fi sídìí. Ìlẹ̀kẹ̀ òtútù tàbí òtútù ọpọ́n jẹ́ ìlẹ̀kẹ̀ wẹ́ẹ́rẹ́ tó wọ̀ sí àwọn babaláwo pẹ̀lú àwọ̀ mẹ́ta: àwọ̀ dúdú, àwọ̀ pupa àti àwọ̀ ewé. Ó ní ìlẹ̀kẹ̀ òtútù tàbí òtútù ọpọ́n. Ìlẹ̀kẹ̀ ṣẹ̀ṣẹ̀ ìfun jẹ́ ìlẹ̀kẹ̀ wẹ́ẹ́rẹ́ funfun tó wọ́pọ̀ lọ́dọ̀ àwọn olórìṣà. Ǹjẹ́ ẹ̀yin mọ àwọn ìlẹ̀kẹ̀ míì tí mi ò dárúkọ? Ẹ fi sínú comment section tẹ́ bá mọ̀. Ó dìgbà kan náà.